Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ẹ̀dá kan ti gbé orí ilé ayé tí a wà yìí rí, tí kò sì sí ìtàn ọmọ ẹ̀dá ènìyàn kankan tó sọ nípa wọn? Ìgbà tí àwọn ẹ̀dá yìí lo sáà wọn lórí ilẹ̀ ní ọ̀pọ̀ mílíọ̀nù ọdún sẹ́yìn ni wọ́n ń pè ní ìgbà àìtíìsítàn, èyí tí àpèjá rẹ̀ jẹ́ ìgbà àìtíìsí ìtàn tí àwọn òyìnbó ń pè ní prehistory. Nígbà tí kò sí ìtàn kankan nípa àwọn ẹ̀dá yìí, báwo gan-an la ṣe wá mọ̀ pé wọ́n ti gbé orílẹ̀ ayé yìí rí? Báwo la ṣe mọ bí wọ́n ṣe rí, ìgbà tí wọ́n gbé orílẹ̀ ayé, kí ló pa wọ́n run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìbéèrè wọ̀nyí ni a ó máa ṣe àgbéyẹ̀wò wọn nínú àwọn fọ́nrán oníṣísẹ̀ntẹ̀lé tí a pè ní ìgbà àìtíìsítàn tí a ó máa gbé síta láìpẹ́. Ẹ darapọ̀ mọ́ wa bí a ṣe ń gbáradì láti gùn lé ìrìnkèrindò wa lọ sí ìgbà àìtíìsítàn.